Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò tiẹ̀ yé mi. Ní níbo ni ká ti bẹ̀rẹ̀? Kò mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Kò tiẹ̀ yé mi. Àbí ṣó yé wọ̀? Kò tiẹ̀ yé mi. Ní níbo ni ká ti bẹ̀rẹ̀? Kò mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣáàgó ní ká kọ́ polówó ní àbá aṣọ. Ẹ fàjà mi lẹ̀. Torí àgbàyà gbogbo ìka ní. Ẹ máa gbọ́. Labalábá tó lóun fẹ́ paná ṣúyà. Ẹ bá mi sọ fún àbó ti kú rí. Ìtàkùn tó lóun fẹ́ podò, àbí bàbá náà sórí yẹn, tó lóun fẹ́ lọ podò ayéfẹ́lẹ́, tòun tẹ̀rín ní ó jọ lọ. Ọlọ́run mi ò mà ṣe, Olúwa o, ó ṣe bàbá. Ẹlẹ́dàá mi ò mà ṣe, Olúwa o, ó ṣe dandan. Ẹ́ pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi bàbá, Ọlọ́run pàṣẹ, pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi o, káyé mi tòrò mínímíní bí omi àfò wúrọ̀ pọn ẹ́, káyé mi dùn títí dalẹ́, kémi má mòṣì láyé o. Ọlọ́run pàṣẹ, pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi bàbá, Ọlọ́run jọ̀wọ́ pàṣẹ ìrọ̀rùn ẹ́ sínú ayé mi o, ẹ́ káyé mi tòrò mínímíní bí omi àfòwúrọ̀ pọn, káyé mi dùn títí dalẹ́, kémi má mọ̀ṣì láyé. Ẹ máa gbọ́ láti Síónì wá gẹ́gẹ́rẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́rẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ láti Síónì wá o, láti Síónì lèmi tí ń képe ọ́, Olúọ̀run yé dáhùn sọ̀rọ̀ mi, ọba gìjìrè gbọ́ àdúrà mi. Nídìílé ìyá ṣe mí lólú ọmọ, nídìílé bàbá ṣe mí lólú ọmọ, àti pé láwùjọ rẹ bàbá fún mi lọ́rọ̀ sọ. Labalábá tó lóun fẹ́ paná ọ̀ṣùyà, ẹ bá mi sọ fún àbó ti kú rí. Ẹ káàárọ̀ jàre. Ẹ̀yin èèyàn pàtàkì, Jamiu Adémọ́lá, Sarah Ọmọ́táyọ̀ Ṣọ̀sànyà, Ọ̀túnba Golden Waheed, gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi. Kí ló dé? Ah, lánàá ní fóònù mi kàn ń ríǹgì báyìí ni, fóònù kàn ń ríǹgì. Ah, kí ló dé? Fóònù yẹn ríǹgì débi tó jẹ́ pé mo wá ń wo fóònù báyìí. Ẹ̀dùn ránṣẹ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin kankan tẹ́ ẹ ṣe ọkàn èèyàn, tẹ́ ẹ ṣọkàn akin, tẹ́ ẹ kàn ṣe ẹlòmíà kàn ṣe stop ṣe bẹ́ẹ̀. I cover you with the blood of Jesus. There won't be anything. Kìnnì kan kìnnì kan, àwọn òyìnbó oríṣiríṣi yẹn. God will protect you, God will guide you. God, àwọn òyìnbó yẹn wọ́n ṣáà ń lò. Ẹlòmíì ń lo Yorùbá, ẹlòmíì ń lo voice, ẹlòmíì ṣẹmọ̀. Ìyẹn gangan, ẹ̀yin yẹn gangan lẹ̀ ń fáwọn èèyàn ní courage. Ẹ̀yin yẹn gangan lẹ̀ ń gbàdúrà fún yàn. Ṣe rí kọ́lí kọ́lí kọ́lí, ẹlòmíì ò mọ̀ mí rí gan, ẹlòmíì ẹ kàn máa pè ní. Mo ti ẹ̀rí kan tó pè mí. This particular person tó pè mí yẹn o, mo mọ̀ lórí Facebook o. Kò celebrate mi happy birthday o, kò kí mi happy birthday. Èwo ni kí ìsọnù, èwo ni kí yẹ̀yẹ̀?
Ẹ má pè mí, kí lẹ̀ ń pè mí fún? Ṣé ẹ celebrate mi? Bẹ́ẹ̀ tí ẹ gbé mi sórí wall yín, ṣé ẹ gbé mi, ẹ type happy birthday síbẹ̀ yìí? Èwa nìpín iye kan lè lẹ́ nífẹ̀ẹ́ mẹ́rin lọ́ọ̀fù èmi kẹ́ kó ṣe yín lọ. Ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì ẹ ò jàre, ẹ ṣé ò jàre, mi ní wáyé tì, ojú òní tì í. Ẹ̀yin tẹ́ ẹ love mi dénúdénú yẹn, gbogbo ọ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ṣáwọn yẹn, àwọn yẹn kéré, wọ́n kéré, wọ́n bí tí wọ́n bí lọ. Ṣọ́ọ̀bù mi mo agbọ́ ti kúyọ̀ àti wà ní ṣọ́ọ̀bù. Mo ti jí débi báyìí látàárọ̀. N tẹ́ gẹ́ kí tẹ́ nílùú tó débi, mo ti débi, àti wà ní ṣọ́ọ̀bù táwa àti yan Ọlọ́run lógo. Ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ lọ fọkàn balẹ̀. Wèrè tó pè yẹn wàhálà, mo fọlọ́run búra, ilé wọn náà ti mọ, wọ́n máa tún fọ́ òkú nínú ilé wọn lójijì lọ́sẹ̀ kò ní di next week. Máa sọ fún yín, tẹ bá ń ṣe lágbàlagbà yín, ẹ má máa gbé wá sọ́dọ̀ tèmi. Tí ò bá jẹ́ àwọn tó ń ṣòfin náà, àwọn èèyàn tó wà ní kí n tán ní kí n sọ̀rọ̀ sí pé mi nǹkan ṣẹlẹ̀ látàlẹ́ ìjẹta. Ṣé mo sọ̀rọ̀? Mi ì sọ̀rọ̀ náà. Mo lọ ṣe, mo ṣe nǹkan mi, mo can see so calm, nothing. Tí òun bá jẹ́ gbì kò lè kú gbì. Number one, a ní nǹkan tọkàn mi máa fi tẹ́yìn bá ń sọ àwọn kí ló ń ṣe lé, kí ló ń ṣàyẹ̀wò nọ́mbà mi ìbá ń ṣe business náà. Láti èyí pé bí wọ́n fowó rán mi sí ẹ̀mí ìjíṣẹ́, wọ́n máa fowó rán èèyàn síṣẹ́, wọ́n máa rán èèyàn iṣẹ́. Àyíká léèyàn gbowó èèyàn lọ yẹ kó yé yí báyìí pé wọ́n fowó rán mi sí èèyàn mi ìjíṣẹ́ sí ẹ̀ máa ní à bóyá àwọn yẹn ti get pé wọ́n fowó kan rán mi náà, àwọn yẹn gbowó lọ́wọ́ yẹn kí wàá ní mi ìdẹ̀ báyọ̀ ṣe business. Ẹ wo, ẹ gbójú ayọ̀ sókè, ẹ wo eléyìí, aṣẹ ẹja ni bó ṣe wà yìí. Tó bá wọ ṣọ́ọ̀bù àwọn tó mọ ọjà tà dáadáa, àwọn tó máa ń fi ṣó yé yí bá wọ ọbẹ̀. Èló láṣọ yẹn? Dá mi lóhùn. Ẹ èló ni? Ṣé ẹ níwèé ni? Ọlọ́run kò ṣàánú wa. 55,000. Èló ni kọ́ọ̀dù? 50,000, 50,000 ní ilé. Máa ṣe ìrọ̀rùn. Colour mi ò lànà ẹ̀ka colour fún colour mẹ́fà. Aṣọ gbà tèmi ò ń pẹ́ o, kò ń pọ̀ o. Ṣe mọ̀ pé díẹ̀díẹ̀ ni o. Tó bá ti tán, ó tán nìyẹn o. Bó o bá ti mú ẹ̀rí kọ́lọ̀ ìbò ṣe sweet, 50,000. I have white colour, 50,000. Nọ́mbà mi 07060403600. Ẹ má pè mí o, WhatsApp ní kẹ́ máa send. Mo sọ fún yín, mi ò ń gbé call, mi ò ń gbé call. Call yẹn, torí nǹkan tí òye most people ní ẹ̀yìn kankan máa ní, "Ah, madam adé ń pè yẹn, gbé call," especially ẹ̀yin tẹ́ máa ń rán wọn pé kí wọ́n bá mi ṣọ́ọ̀bù mi yẹn. Tẹ́ bá ti béèrè address, "Madam, address ṣọ́ọ̀bù yìí," tí bá ti fún yín, ẹni tí address mo fún yín yẹn, mo ti kọ́ síbẹ̀ àwọn tẹ́ máa pè, àwọn tẹ́ máa pè tó máa júwe ọ̀nà fún yín. Bọ̀ ẹ̀yin kọ̀ọ̀kan, lẹ́yìn tẹ́ bá fún àwọn ní address, ẹ ti wá sọ pé nọ́mbà woman yẹn gangan rèé. Ẹlòmíà kan ní adé ń pè yẹn, ẹ̀gbẹ́ call. Irú nonsense wo lẹ́ ń ṣe yẹn? No, kì í ṣe nonsense. Ẹ jẹ́ kí n fi àlàáfíà, mo fẹ́ fi àlàáfíà lólé ayé mi. Nígbà tẹ́ bá expect pé kí n máa receive call léraléra tèèyàn over 30 at a go, kò lè work. Ẹ jọ, ìfẹ́ lẹ fi ń bá mi rajà. Ẹ máa sọ fún àwọn èèyàn yín pé nọ́mbà tí mo ti send sí orí àdírẹ́sì ẹnìkan pè, nọ́mbà tí mo ti send sórí àdírẹ́sì, nọ́mbà àwọn staff méjì ló wà ń bẹ̀, tí manager mi wà ń bẹ̀, tí supervisor mi wà ń bẹ̀. Àwọn méjèèjì yẹn wá júwe ọ̀nà fún wọn. Ṣé kò yé yín? Irú èmi, ẹ wá rí i pé mi lẹ fẹ́ bá sọ̀rọ̀ direct, nọ́mbà méjèèjì, you don't need to call me. Ẹ má pè mí, ẹ send message sínú WhatsApp. Ẹ jọ̀ọ́, tó bá ti rí i pé ò ṣe mistake, even tí má ti ní ẹ fẹ́ sanwó ọjà, ẹ̀yin tẹ́ fẹ́ rajà lọ́nà, ẹ fẹ́ sanwó ọjà ẹ, "Madam, ẹ fún mi l'account ẹ ká." Even táwọn staff mi bá máa fún ẹ l'account number, none of them will give you their own name. Ọbańlé Elizabeth ló máa yọ lórí receipt, ló máa lórí invoice ẹ̀kíní tí màá ní kẹ́ fún yín, Ọbańlé Elizabeth. Lẹ́yìn tí bá fẹ́ lómi ní account details tán, Ẹlòmíà máa ní, "Madam, mo fẹ́ confirm bóyá ẹ̀yin ni ẹ ṣe video call." Ah, ẹ jọ̀ọ́ o, orúkọ mi ni account fún yín, address ṣọ́ọ̀bù mi. Tó bá rí pé o fẹ́, o lè wá sí ṣọ́ọ̀bù, you are free to come. Àwọn òtajà òkùnkùn pé ẹ lè ojú mi rèé. Nígbà tí máa fojú mi polówó ọjà, ẹlòmíà tún máa ní ẹ mo rí èèyàn mo polówó suit, ẹlòmíì ní, "Madam, mo fẹ́ confirm bóyá ẹ̀yin ni." Nígbà tí mo fojú mi tajà, péjì mi mo fi tajà, nọ́mbà mi mo fi tajà, ó béèrè account number, account number mi mo fún ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 55. Ẹ jọ̀ọ́, ìfẹ́ lẹ ní síbi tẹ́ fi ń bá mi rajà o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ Elédùmarè bẹ̀ yín. Ìfẹ́ wa, ẹ má yẹ kó tán sọ. Another colour rè, 50,000. Another colour, 50,000. Èyí tó bá ti láì tètè máa mú sí i. Ẹ̀yin èèyàn, ẹ lọ fọkàn balẹ̀ o. Àlàáfíà lọ bá Elizabeth wà. Alájọ máa ṣe next year 55 years birthday mi yẹn, 55 years birthday àjọ máa ṣe. Èmi àti ikú kan nípa wa, ìyẹn kan ò lè pẹ́ nìkan. 55. Another one, 55. Ẹ ra mà. Another one, 55. Ṣe ti pé 55? Ẹ gbàtà ẹ̀kọ́jà alẹ̀, 55 55 rè. Yeah. Another 55 rè. Ẹ 50,000. Ẹ rí pé ṣe ẹ rí pé orí yẹn ò ṣe straight. Ẹ rí pé àwọn ẹ̀ náà help mi. Ẹ rí pé 55, 50,000. Mo ṣe mistake ni. 50,000. Ṣe ti rí 50,000? Aṣọ ìfáìn ó débẹ̀ dáadáa. 55, 50, 50. Ṣe ti rí 50, 50? Madam, ẹ máa wo nǹkan tẹ́ fẹ́ wò lé mi ò lè ráyè àtẹ̀sí ẹ pé mò ń ṣe live. Ṣe gbọ́? Ẹ máa wo tẹ́ fẹ́ wò. Ó yá, bá mi máa ṣe lè a ṣe lè 135. Ilé tí wọ́n fi wọ̀nyí, 135. Colour kan náà ni o, colour kan náà ni o. Ìró méjì, colour kan. Ìró méjì, colour kan. Ìró méjì ní colour kan. Kò pé mẹ́ta o. Ẹ̀yin ọlọ́rẹ̀ mẹ́ta, ẹ má wà o. Méjì ni o. Ìró méjì, colour kan. Èló náà ilé 60. 60 gbogbo ìtẹ̀kọ́ wa. Ó pọ̀. Mo fẹ́ ra voile, mo fẹ́ ra voile. Voile wà 60,000. Ẹ pé mo fa àwọn kan wọ̀nyí last week. 50,000, 50,000. Another white o. Another banga, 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 banga. Oríṣi àwọn white tó ń gbọ̀n dànù. Oṣù stone tó máa gbọ̀n dànù ṣẹ́rí. 60,000. Another one leléyìí o. Èyí lè ṣe fine. 60,000. Ó dà, mo ti fi white ẹ̀ kọjá. Colour ẹ̀ tún rè. Blue, 60,000. Ẹ wo colour tó bá ń gbọ́ all my sexy baby, pa wọ́n, pa wọ́n, yóyò pa wọ́n, dúdú pa wọ́n, yellow pa wọ́n, black pa wọ́n.
60,000. Ok, white rẹ̀ mi tí ì ṣe white rẹ̀. White rẹ̀, white rẹ̀. Àwọn aago yẹn, ẹ jọ̀ọ́, bá mi gba aago wá. Wait. 60,000. Ẹ wáyé kí wọ́n á fún yín láago, àwọn aago tá a ṣẹ̀ jáì ní kí ẹ bá mi gbé wá mi. Ṣé bó wà bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin ẹ mú wá, ẹ dẹ̀ fún mi sí kí ẹ bá mi yọ́lẹ̀. Irú iṣẹ́ ò lẹ́ ń fún mi yẹn? Ẹ yẹ fún mi. Design mẹ́rin lórí yòókù ẹ̀dá ẹyọ kan lọ, méjì lẹ́kọ́ wa. Kí ló ń bá ká? Ẹ wá gbé ẹ rí lẹ́dà ni, lẹ́dà ni 35. Design tó kù dà? Design méjèèjì, ok, 35. Ẹ lè lọ sórí ọba ńlá, gbogbo orí pages mo ti ẹ fi sórí ọba ńlá Elizabeth, mo fi sórí Adébùhárí náà, mo dẹ̀ fi sí adé irú Adé Tinubu tí mo ti ṣe, mo tún post ẹ̀ síbẹ̀ wò. 35. Ṣé ṣọ́kà ti tán ni? Wow. Ah, èyí tó gùn ló wà yóò pa wọ́n elélélẹ̀ eléyìí kọ́ ìkejì ẹ̀dá. Kí ló tẹ̀ ń yọlẹ̀ kọ̀ọ̀kan? Kí ni problem? Ṣé mo ṣáà ń bí lè? A ní kùbá náà, a ní kùbá, a ní kùbá ń ṣe.
Àwọn ìtọ́ send sí ṣe máa send ẹ̀ sí mi.
Aago eléyìí 40,000, 40,000. Mo fún yín ní guarantee 40,000. Kọ́kọ́ ò lè ṣe, kọ́kọ́ ò lè ṣe. Ṣé wàá rí eléyìí? Gbàgbé ẹ̀. Ó wà òkè ìbàjẹ́ bàjẹ́ ẹ̀. Madam, ọjà tá a ti ta, èyí tá a ti tà láàrin weekend kọ́ ní sáàdé, mo sì send. Àìmọye àwọn tó ti sanwó weekend tí wọ́n ti tó yẹ pàṣẹ ọjà aládìí látẹ̀kan. Ẹ wọnú ilé ṣẹ́rí náà, máṣíìnì gidi ni ṣẹ́rí, tọkùnrin àtobìnrin ni bó ṣe wà. Tó bá dé ibi tí wọ́n mọ àwọn tó mọjà tá kò dàbí irú èmi o. Izanas ni 150 ní 150,000 izanas. Tó bá ṣe tàbí tó bá bó, ẹ wá fọlọ́pàá mú mi, ẹ wá fọlọ́pàá mú mi. Guarantee wà ń bẹ̀. Màá tún sign guarantee form fún yín. Ọlọ́run, guarantee wà ń bẹ̀. Ọlọ́run, irú aago yìí 150,000, guarantee wà ń bẹ̀. Bó ṣe wà, guarantee wà lórí ẹ̀. 150 ní tọkùnrin, 150 máàlù méjì mo gbélé fún ẹnu tọkùnrin 150, tóbi náà 150. Ẹ wo ilé elélágélé, 20,000 lélẹ́yìí kó tó tán, tọkùnrin àtobìnrin. Yọ ẹ yọ ni irú iṣẹ́ ò lẹ́ ń fún mi nà. So kí lélẹ́yìí sí tó obìnrin lè dà? Ṣé bóun rè, ṣé bó yẹ kó yọ sẹ́gbẹ̀ẹ́ ara wọn? Tó o bá rí kó wà compose, kó wájú mi. Tó o bá ti mọ nǹkan tó ń ṣe, kó wájú mi. Rémi understand. O máa wàá mú ọkùnrin lẹ̀, o móbìnrin, o mọ́kùnrin, o mọ́kùnrin, o móbìnrin. Ṣé bó ṣe wà yìí? Izanas ni, izanas ni lónìí, 20,000.
Má sọ bí àtẹ̀yìn mo tà lẹ́ẹ̀sì kóró pé ó máa bàjẹ́, ó máa bò, kò ní bò mi ṣeré o. Factory mo lọ, factory aago mo lọ nà ẹ China mo ti rà bọ̀. Ó dúró re, ó wà durable. Mo fún yín guarantee sẹ̀, guarantee ọdún 2 máa fún yín. Colour mi rè isanas. Ìwọ àti ọkọ ẹ ẹ lè fi 40,000 kẹra aago kẹ́ ẹ fine. 20,000 bó ṣe wà. Ẹ̀yin tẹ́ fẹ́ tún tà, tẹ́ bá ti ra púpọ̀, máa fún yín ní discount. Discount máa fún yín lè ju 2,000 lọ. Má lọ pé bóyá mo ṣe pé 20,000, máa fún yín discount 10,000. Lẹ́yìn èèyàn burú already. Àti ta láfọ̀, àti ta láfọ̀ àtàfọ̀ lójú already. Torí gbà yẹn máa ní, "Ah, madam, 20,000 lẹ pé lórí social media." Àwọn tá a fẹ́ tún tà, ẹ expect pé kí n gé 5,000 fún yín, kò possible. Omi ìdẹ̀rẹ̀gẹ̀ 10,000, owó máa gé 2,000 two. Ó là ń bọ̀ tà sọ èmi ò mọ̀rọ̀ pa fún un. Ẹ bá èmi ò dẹ̀ ń ṣáwó kọ̀rọ̀ bó ṣe wà yìí. Aago yìí bó ṣe wà yìí, ìwọ mú lọ anywhere tó bá máa change. Ọlọ́pàá mú mi tó bá ti change. Ẹ rí lógo ẹ̀ gan ni, ẹ rí lógo ẹ̀ ṣe dúró rẹ̀. 20,000 isanas. Ó bá wọn ò lè ra tiẹ̀ o. Ìwọ tí àwọ̀ ẹ̀ bá ti sá lọ, ra tiẹ̀ nìkan o. Ìwọ tọkọ ẹ bá dẹ̀ ti sá lọ, ra tiẹ̀ nìkan. Kò di dandan ká ẹ ṣe isanas. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò bá ṣe accident ló pọkọ àti ìyàwó, tí ò bá yẹ accident ló pọkọ àti ìyàwó, kò sí ẹ lè jọ púpọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí náà ọ̀tọ̀ọ̀tọ̀, ó lè ra lọ́tọ̀. Ilé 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 kan náà. Àǹtí, ẹ lọ yọ, ẹ lọ rà kẹ ẹ yọ opportunity. Ṣe bó ló ti tọ́ èmi tí mo ti máa kú jókòó, tí máa kúkú ka ọjà mi lé ní ṣékéṣéké bẹ́ẹ̀ ṣe ta gbogbo ẹ̀ tó ṣe tán, mo fẹ́ mọ̀. Very very beautiful. Ẹ tún wo lójú round lélẹ́yìí, 20,000. Olójú round ṣáà. Agbá ti kú yàrá rárá. Ṣe ti rí ó rago kó o fi pààrọ̀ ewu tẹ ṣẹ́rí tí mo ètì láàyè ni pé ṣé ti bá ibi téèyàn ti máa ń dá ìṣe àwọn tó ìṣẹ̀ mú gbọ̀nràn mọ̀, tí èmi ti máa ń dá àwọn oníṣẹ́ gbọ̀ngàn mọ̀, tí n bá ti rí wọn, tá a bá wà lágbo, tá a wà ní party, tán jókòó báyìí, ojú aago wọn kò lọ gbogbo àti kóbó. Ojú aago obìnrin á máa kóbó, ọkùnrin á máa kóbó. Wà ní wọ big man. How can you be big man when ojú aago ẹ kóbó? Ṣé mo ti kó lóye lé Elélélé?
Bẹ́ẹ̀ni, bàbá. 25.
45.
25.
25 oṣù ọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbẹ̀ wọ́n pọ̀, ọ́n ṣìpù. Ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí ṣẹlẹ̀ yóò dá 25 tọmọlúwàbí, kó o mú tiẹ̀, kó o dẹ̀ mú tìyàwó ẹ̀ wá sọ, kẹ́ẹ̀dẹ̀ rágó, kẹ́ẹ̀dẹ̀ dóge kọ́ ẹ ibi tẹ́ ẹ bá jókòó sí bọ́ ẹ ṣe máa ṣọwọ́ rè. Ẹ ń tàgbọ́ ẹ bá dúró rè, bóyá máa ń jókòó party rè tó dẹ̀ lọ ayẹta tó dáa. Àwa ṣọwọ́ báyìí, madam, kì í ṣe kán gbóúnjẹ wá, ẹ ní sùúrù. Ọwọ́ ló máa fi júwe aago ẹ ló fi wọ̀n ìta aago ẹ kó bó tó lọ́wọ́ ibi tó ń ká aago sí, wá ra aago kó fi pààrọ̀ yóò wá rí ilé kó fi pààrọ̀ ilé 25,000. Ṣó o wá rí ilé ẹ? 15 ni, 15, 15, 15.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀mejì 30,000. Ó tún rí eléyìí náà mú. Continue, continue. Ọlọ́run jẹ́ kó o bá ráyè fọwọ́ tì. Continue, continue. Níbi táyé gbé ń lọ yìí, ó yá, ẹ bá mi gbá aago mi, àwọn aago yẹn, bá mi gbá àwọn aago yẹn wá. Àti ìpolówó ilé ilé lélẹ̀. 22 lélẹ́yìí. Isa náà sí ni o. Isa mú wà, mú black wà, kọ́lọ̀ mẹ́ta ni. Isa náà sí ni o. Isa náà sí ni. You can use it both unisex, I mean unisex ni o.
Eléyìí unisex ni, ẹ̀rí unisex ni, ó kú colour kan bóun ló ti mú yẹn.
Mẹ́ta ni mo jẹ àbí mẹ́rin?
Colour mẹ́ta design.
Mẹ́rin.
Bó mo ní kò mú kílò wá ń tú kiri. Ó ṣe colour mẹ́ta ni, mẹ́ta ni. Ó dẹ̀ mú, ó ti mú méjì fún mi, ìkẹta dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ báyìí. Ó dẹ̀ ń tú, ó ń sọ design mẹ́ta ló ń sọ fún mi. Ìkẹta yẹn tó mú láìlọ́ọ̀nù rú ẹ̀ tó mú dání, ó dẹ̀ mú dání bẹ̀. Ó dẹ̀ tún lọ wá inú kátàn, òun lọ wá ibi tí yòókù ẹ̀ wà ní ìwà ó wà lọ́wọ́ ẹ̀. Kẹ́rin wọ̀n pé àwa tára wá yá ní Nàìjíríà àfi bẹ́ẹ̀ pọ̀, ara wa ò yá rárá, ebi ń pa wá. Ṣé o gbádùn? Ọ̀gá ilẹ̀ fi rẹ́rìn hàn. Bó ṣe wà báyìí, 22,000 àbí 22,000. Bó ṣe wà báyìí, 22,000. Bó ṣe wà báyìí, 22,000. Má lè kọjá ìyá rẹ̀. Bá ti wá ṣọ́ọ̀bù mi, ó máa ṣa oríṣiríṣi èyí tó máa fi máa ṣe kinní ni, ó máa ṣa oríṣiríṣi. Ah, kò sọ̀rọ̀ ẹ̀rín bẹ́ẹ̀. Àti Fọlá ẹ̀mí ò lè yàgbẹ́ lánàá. Sister mi, hey, ṣe ni mò ń yàgbẹ́, ara mi kàn ń gbọ̀n ni, ara mi kàn. Mo ní ẹ kó lórí fóònù ló ń gbọ̀n lára yín. Tí èèyàn lè tí ẹ̀dùn lọ, ṣó possible rẹ̀ ṣe rí ibi ìgbọ́ ìwà fún ẹ̀dùn náà, ṣó possible? Mi ì báwọn ṣe business náà, mi ì dẹ̀ báwọn dowó pọ̀. So kí ni mo kàn tiẹ̀ jókòó láàárọ̀, mo rò pé àwọn mo tiẹ̀ jẹ́ lówó ọjà, mo jẹ́ aláǹkárá mi lówó, ẹni mo ra Brazilian lọ́wọ́ ẹ̀, mo jẹ́ lówó. Táni kẹta tí mo tún jẹ lówó náà, àwọn mẹ́ta mi ṣáà kọ sí mi ní òkè ló bá tán, mo bá jẹun lówó. Tá mo tún jẹ lówó, ẹ̀hẹ́n, mo jẹ owó èlé. Owó èlé tí mo ti ẹ̀ ṣe calculate, mo jẹ yẹn gan, mo pé èlé lélẹ̀ ṣe ń ṣe torí ẹ̀ ẹ̀dùn náà. Ṣáwọn tí mo jẹ lówó yẹn, àwọn mẹ́rin náà ni, ṣáwọn yẹn náà máa pa obìnrin ni wọ́n. Àríkẹ́, Àríkẹ́ tà ń dáwọ́ àjọ owó èlé lọ́wọ́ wa yé lówó èlé. Ṣàríkẹ́, ṣó possible? Àríkẹ́ máa fẹ́ gbowó ẹ̀, owó ló máa fẹ́ gbà. Àríkẹ́, owó ni Àríkẹ́ máa gbà. Aláǹkárá yẹn, owó ẹ̀ ló fẹ́ gbà, kò ní ní àti ẹni tí mo ra Brazilian lọ fún wọn tí mo dárúkọ yìí, ìyá mẹ́ẹ̀ta yìí, wọ́n lọ́ọ̀ fún mi dákúdákú dànù dànù. Ẹnì kẹrin gan, ṣé èlò lówó ọ̀hún? Àwọn ẹ̀sìn calculate owó, mo pé wọ́n lọ èlò gbogbo owó ọ̀hún gan, owó tí ò pé owó tá a jẹ láyé lọ́run, tí mo jẹ láyé lọ́run ní ṣó pé 10 million. Ọlọ́run máa ṣàánú mi. Ṣáwọn yẹn, àwọn eléyìí ò lè nìkan lọ pa mí? Ṣó possible ṣá? Kò possible. Àríkẹ́, orí ẹ̀ dà pẹ̀lẹ́ rìn tó rìn yẹn. Mo rò pé ah, ní ìbáwọn ṣe tóbi sí. I'm not joking, mo fi Ọlọ́run búra. Ṣé ẹ rí àwọn bóyá àwọn tá a jọ wà lórí social media ni wọ́n ń ṣe, wọ́n yìí sínwín tó, wọ́n yìí náà ya wèrè tán, ya wèrè tó tán, sínwín ní gbogbo wọn sínwín tó. Mo fi Ọlọ́run búra, kò sí èèyàn kan tó wà lórí social media tó máa ní kán lọ pé ó kán lọ pa ẹ̀. Ṣó possible? Ẹ get àwọn tí mo bá lọ́rọ̀ gan, to be sincere, ṣán lè nìkan lọ pa mí? Kí làfàdé wúwo bẹ́ẹ̀? Àwọn fẹ́ lè ṣọ̀gàn irọ́ ni ohun tèmi wo gẹ́gẹ́ bí tèmi, because èmi ò shake. Àríkẹ́ ó ní 30 million wà available, mi gbowó orí ẹ̀dá lọ́rùn olówó èlé ó lè. Mo rí i tó ń polówó, ó polówó, ó ní 7 million wà lẹ́ẹ̀ ní bàbá gbowó. Mo ní ẹ máa gbowó, ẹgbẹ́ àṣà ìtàgé olówó èlé. Gbogbo ọ̀nà ṣáà ti mọ̀ pé owó èlé la fi ń ṣiṣẹ́, owó èlé ni. Nígbà Àríkẹ́ bá kọ́kọ́ gbà á máa dájọ́, wọ́n ti ṣe calculation owó àjọ mi yẹn. Gbàǹbá Àríkẹ́, mi fẹ́ number one, mi fẹ́ nọ́mbà kílẹ̀ fẹ́ máa bá ti mú nọ́mbà yẹn sí àárín ibi tí mo bá máa lẹ̀ sí yẹn, máa lẹ̀ síbì kan. Màmá mo yẹn ń lẹ̀ bá ti lẹ̀ báyìí, Ó ti mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹnu rébẹ̀ yẹn ni láti ṣe owó èlé tí mo tún gba mọ̀ báyìí ṣe nìyẹn. Àwa ti gbàjọ mọ́ra wọn, a máa ń kó àjà léra wọn ni. Àwa tá kì í jàgẹ́ tán yẹn, a máa ń kó àjọ léra wọn ni. Àwa tún fi nǹkan sọ́wọ́ wájú pé àìbámọ̀ ìdàgìrì okòwò ojú máa máa ṣe wàìwàì. Bá a ṣe ń ṣe nìyẹn. Owó èlé la fi ń ṣiṣẹ́. Òun rè ẹ̀rí wúrẹ́ ẹ̀ ṣe ń yọ lóríṣiríṣi. Ẹ̀rí owó èlé ni. Èlé lélẹ̀ 35,000. Ṣé ti 35,000? Èmi ní wọn lóríṣiríṣi. Mo ní wọn lóríṣiríṣi. Mo ní sífẹ̀ẹ́ rẹ̀ à ọmọ mi ní mi fi sífẹ̀ẹ́ sàn 35,000. Tó o bá wá mọrú mi, ọkùnrin, obìnrin, o mọrú èmi báyìí tí mo wá sórí social media tí mo wá fi wọ̀nyí lóní lóní wẹ́lẹ́ńjẹ́ tó o kọ̀ tó o rí òòrò ní one oní 20 15,000 wà bẹ́ẹ̀ o rà o, orí oní 18 o, oní 20 o rà o, oní 22 o rà o, oní 25 o rà o. Mo tún sọ fún ẹ o pé àwọn ètò tún ṣo ní pẹ́ẹ́lí olówó ńlá, mo tún fàgọ́ wa ní 150 rẹ kò sí tó jẹ́ level ẹ̀ ń bẹ̀. Àbí tó bá lọ ní 150 tèmi ẹ̀ tó wá lọ pè fún ẹ ní 1.5 million, tó pè fún ẹ ní 1.5 million wà ní à sọ́ọ̀ṣe bẹ́ẹ̀. Aago kan wà lọ́wọ́ 1.5 million ni màá wá ti bẹ́ẹ̀ fi case decorate ẹ̀. Ìwọ náà máa ní àwíwá yẹn, aago yẹn 1.5 tẹ́lẹ̀ mọ̀ kò ní bó, kò ní bó. Àwọn tó ti mọ̀ kò ní bó bọ́ ẹ máa ń lù ní jìbìtì ní. Ọlọ́run má jẹ́. Iye tá a bá ti ṣòwò kára fi ṣéǹjì díẹ̀ sí kó dẹ̀ lọ́nlẹ̀, káà náà dẹ̀ gba tiwa, gba tiẹ̀ kí n gba tèmi ni òní. So tí ọmọ olóbùkún tó pè é tí mò ń sọ̀rọ̀ ni pé àwọn tó máa ń pè èèyàn yẹn, ẹ̀yin tó máa ń jẹ́ káwọn èèyàn pè tó máa ní wọ́n sanwó ẹ̀mí yín fúnra rẹ̀, wà kọ́kọ́ ronú pé ta lèmi àti ẹ̀jọ́ ṣe business tó fẹ́ sanwó ẹ̀mí mi, ta la jọ ọlọ́kọ̀pọ̀ tó fẹ́ sanwó ẹ̀mí mi. Kódà mo fi Ọlọ́run búra, bọ́dá Àdìsá bó ṣe wà yẹn, bó bá ní àwọn sáré wá gba wá yẹn, ó máa ń jẹ́ kàn understand pé my own first. Ṣé ẹ̀rọ obìnrin tẹ́ ẹ máa ń rí tó máa ń dàbí kíní yẹn? Ah, number one ni o, ò lè rí sí o. Bó ṣe wà yẹn, number one ni o, ò lè you understand. Àwọn yẹn gan mọ̀ pé bọ́dá Àdìsá value mi gan, ó value mi ju owó lọ. So wọ́n, most of them, wọ́n máa ń kàn wípé wèrè lélẹ̀ ìbí wọn bá lọ lóyún fún àbò bímọ fún Ọlọ́run máa kéèyàn lọ ṣọmọ ọ̀dọ̀ ní ìlú ẹ̀, ìyàwó ẹ̀ ló máa máa gbé kiri. So wọ́n ti mọ̀, wọ́n mọ àyè pé àyè wà ń bẹ̀. So bá a ṣe ṣe tó yẹ pé ńṣe la ṣe kinní lẹ́nu tá a gbó lẹ́nu tí a dá lójú tá a ṣe kinní, Ọlọ́run sì ṣàánú wa. Bó o bá máa táyé tiẹ̀ wá, tó bá ti ń dá ẹ, tọ́lọ́run bá ti ń dá ẹ báyìí, tètè máa sọ pé, "À, Jésù mi o, Ọlọ́run mi Elédùmarè, ọkọ mi o, bá fi tẹ́lẹ̀ kọ́bọ́ọ̀dù o, bá fi tẹ́lẹ̀ pọtimọ́tò, má bá ń gbé sókè o, má bá ń gbé sókè mi ìfọkọ́ pàǹtètè o." Tètè máa sọ fọlọ́run bẹ́ẹ̀, má fọkọ́ pàǹtètè. Tó bá ti ń bọ̀ látọ̀run, gbọ́kọ̀ sísàlẹ̀ kó o dẹrù ẹ lé lórí. Ṣé mọ̀ pé ẹrù tó di sísàlẹ̀, bóyá dẹrù ẹ sísàlẹ̀, tó o gbọ́kọ̀ ẹ sísàlẹ̀, tó wá kẹ́rù lé lórí, tó kó gbẹ nǹkan lé lórí, tó ti tó wá ṣà ń bọ̀ láyé, àìbámọ̀ láàrin méjì ó bá ṣubú gbẹ̀mù, tọ́jà yẹn bá ẹrù tó rù tó bá dànù, ìtò wà sàlẹ̀ pọtimọ́tò sì máa gọ síbẹ̀. Next time, máa fọkọ ẹ̀ ṣe sàlẹ̀ pọtimọ́tò. Bọ́dá Àdìsá ò jẹ́ ó ṣe wà ilé lélẹ̀ 35 sẹ́ẹ̀rì. So next time tó bá ti ń bọ̀, máa jẹ́ ká ṣe bẹ́ẹ̀, kó dẹ̀ wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. 35 lédè yá oní 35 mi tún rí, ẹ má worry. 35 ó wà, 35 wà níbí, 35 wà níbí. Wàhálà ìtàlá béèyàn sáré jù ládùúgbò yìí ní ìsìn, kó sáré jù àbí kó lọ máa rìnrìn kò lọ bí ẹni àbí kó ṣe kinní kan. Wàhálà ìyẹn ọmọ àdúgbò mi wọ́n á ti ṣáná sí ẹ lára kán tó mọ̀ pé nǹkan mi lè ṣí ẹ́. Sóòrò agbẹ́sẹ̀ bá ti ń bọ̀ làgbọ́ ti kúyọ̀, bá ti ń bọ̀ kó bá ti ń ra ń bọ̀ báyìí, kó ra máa lọ gẹ́gẹ́. Àwọn security àdúgbò wa náà, wọn máa àdúgbò náà security ni wa náà, security àdúgbò wa láti lọ wá lọ rìnrìn kò bọ̀sọ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ ṣé kàn lọ ṣe yánmọ́yánmọ́ wọ́n bá yí ẹ́ ní ìsìn bẹ́ẹ̀ o. Ó ní 35 ní gbogbo wọn ti ah mọ́mì, mọ́msì, ìyá wa, ìyá abẹ, màmá o, Ìyá ẹ mọ orúkọ ṣíṣe orúkọ yẹn, gbogbo wọn ti ń pè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ má wọrí, ẹ fàdúgbò lẹ̀ fún wa, àwa ń bí kò sí nǹkan kan, igbá kan àwo kan, ìwòkó bá bá a ṣe àsùn igbá gbogbo nígbà kí ló ti ń lọ wá pé ó méjì o. Èmi ò sì ń bẹ̀ o, ṣọ́ọ̀bù mi mo wà o. Ele 35 35. Èmi máa torí anybody máa tilẹ̀, èmi máa lọ sí ṣọ́ọ̀bù.
Ẹ ṣọ́kà tí mo yà sí yìnyín ló ń bèrè.
Díà díà, níbo ló dé? Ẹ mọ̀ kí wọ́n pe kọ́ọ̀lù, èmi yẹ pé fóònù mi ò yín ga tèmi kẹ̀ ẹ bá yẹ káwọn èèyàn pè mí pa fóònù yẹn, máa mo ti ẹ̀jì sọ́nà ọ̀nà ẹ̀jìn díẹ̀, mo wá jókòó sẹ́yìn mọ́tò, mo wá ń ṣayé mi ń bẹ̀, èmi àtajá mi la jọ ń ṣeré pa. Àjọkọ́ mi ti pè tó bá pàbó ẹ ìyẹn bá yà, mo má gbé kọ́, mo pè é ò gbé kọ́, mo dẹ̀ ti ṣe ṣáàtì, mo pè é ò gbé kọ́, mo pè é, kí ló ṣẹlẹ̀? Díẹ̀ kí ló ní àlàáfíà la wà. Ìgbà yẹn èmi dẹ̀ ti dé Kọ́lá. Ó yá, ó mọ nǹkan, padà sájílété. Mo ní kí wọ́n ṣe ń bẹ̀ àti ṣe ṣọ́ọ̀ṣì tán, padà sí ajílété, máa padà sí onígbò, kò sí nǹkan kan. Pẹ̀lú àdìsá, Ọlọ́run bá mi dẹ́ ẹ̀ sí, kò sí nǹkan kájọ máa dàgbà máa darúgbó ni. Ọkọ mi wò pé à bíi pé mo kọ̀rọ̀ sí lẹ́nu láyé ẹ̀, ó dùn gan pé kí n padà sílé, kí n máa lọ. Èní Monday màá wá padà sí. Ẹ ṣé o jàre, èèyàn mi pàtàkì pàtàkì, àwọn tèmi nìyẹn. Hey! Hey! Ikú kì í pẹ́ tà, nothing nothing, ẹ̀rọ àwọn tèmi wọ́n tún ti wá rajà lára.
Wọ́n máa para wọn ni wọ́n máa.
Bẹ́ẹ̀ ni mi ní wáyé tí ẹ rí pẹ́ dúró re. Hey! Gbogbo ọjà yẹn láyé ìyá mi ní wáyé tí ẹgbẹ́ iṣẹ́ òjàre. Bẹ́ẹ̀ ni àwọn tí a àwọn kí ló kà wá àti nonsense agbọ́ tí kí ọ̀la wa. Bọ́dà àdìsá, ó dùn gan. Ẹ̀wọ̀n bí kéèyàn ẹ̀wọ̀n kẹ́yìn báyàwó ń sọ̀rọ̀ kò má gbọ́. Ṣé màá padà sàjílété ni? Màá wá jí ságílété láàárọ̀. Ẹ̀yà àgbọ̀, màá jí ságílété láàárọ̀ lẹ́ni Monday tí gbogbo èèyàn ń pawó. Màá jí ságílété láàárọ̀ yìí. Èní mo ti ṣọ́dà. Àwọn ọmọ ti gbé ọjà jáde, wọ́n ti lọ kó ọjà tó ń lọ sí ìlú òyìnbó, wọ́n ti kó lọ nákò. Gbogbo ọjà àwọn kágò ta ni wọ́n ti kó lọ sáwọn oníkágò tán ní agbè fún gbogbo wọn ti ọjà ti lọ. Ìjọ bẹ́ẹ̀dẹ̀ mi bíbá ìbéèrè lọ́nà tó wà ń bíbá mo tajà ìjọ bẹ́ẹ̀dẹ̀ mi, mo wà ń bí ìjọba bá yí de ètò yẹ ká ojú mi bó ṣe di tó, mo fọlọ́n búrọ̀, ọjà ni mo ń tara yìí. Àwọn tó wọ ṣọ́ọ̀bù, àwọn tí mo fi sẹ́yìn ní ẹ wo ẹ̀yìn náà tí ń ra lọ jẹun, ayé à ń tajà nínú ṣọ́ọ̀bù. Ìwọ tó bá fẹ́ ra bí kò ní ṣọ́ọ̀bù, ọjà ni mo ń ta. Kí wọ́n á lọ jókòó ságílété láàárọ̀, àwọn èèyàn á máa wá kí mi, màmá ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́ mà, á dúró à ẹ abẹ́rẹ́ olórí burúkú náà bí yẹn kiri kan. Ẹlòmíà tún gbé sórí wà, ó lè ní à bó ṣe ẹnì kan gbà wọ́n lọ. Ẹ mọ̀ pé ìbẹ̀rù yẹn ò ní gé wọnú ilé ẹ̀. Bó bá jókòó sọ́hùn ni bàbá jókòó, ó di gé ọkọ mi bá tó dé tó dé kò àbí tó bá wá dé, má máa tẹ̀lé kiri, àbí ṣé bí má máa tẹ̀lé kiri, tó bá ti ń lọ nǹkan kí n tẹ̀lé, kí n fi ṣọ́ọ̀bù lẹ̀. Kò sí nǹkan kan. Àwọn ọmọ tó máa ń tọrọ owó yẹn ni ó yóò rò pé máa negotiate owó, wàhálà wọ́n dẹ̀ máa mú. Èmi àkú sọ fún yẹn máa mú ọ ohun táwọn ìjọba ti ń ṣe lórí ẹ̀. Ṣé àwọn tó máa tọrọ wọn ni àwọn oníkan wá sanwó ẹ̀mí yín, wọ́n bá ti pè bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ fún ní èpè bàbá lórí burúkú ní aláya tó bàbá yàn ṣe deal o. Èrò ọkọ ẹ̀ ni pé bóyá mo èmi ò bá yàn ṣe deal, mi ò bá yàn ṣe bí mi ò ń ṣe dù, mi ò bá yàn ṣe deal, mi ò ń àwọn tá à ń bá tí mò ń bára jà wọn ni mutual understanding ni tó jẹ́ wọ́n ti mọ̀ pé máa ra ọjà, tí wọ́n bá fún mi lọ́jà báyìí, máa fún wọn lówó. Wọ́n ti mọ̀. Tí ò bá jẹ́ pé bóyá mo travel gan ni, most of ọjà yẹn gan máa sanwó ẹ̀ fún wọn. But mi ì lè ní ọjà lórí omi, kí ní ọjà tó ń bọ̀ kí n wá kó fún pé nítorí mo jẹ́ lówó akọ́jẹ́ tó wà ṣọ́ọ̀bù mi náà ní tó máa dà nìyẹn. Àrùn kò sówó kò sọ̀jà, Ọlọ́run má jẹ́ àárí. But mo ní ọjà tí mò ń clear. Tọ́jà mi bá dé tán ẹ̀ àfún whoever tí má jẹ lówó. Àwọn yẹn ni mo jẹ lówó, àwọn yẹn kẹ̀dẹ̀ rí.
Wọ́n like mi dákú. Gbogbo àwọn tí mo dárúkọ táwọn ní mi jẹ lóyún, gbogbo àwọn tó pa á pọ̀ báyìí, mo fi Ọlọ́run búra, wọ́n like mi dákúdákú. Wọn ò lè ní kú ló máa nẹ́ẹ̀sì. Gbogbo àwọn tí mo dárúkọ ẹ̀, gbogbo àwọn tí mo sọ fún pé mo jẹ lóyún, wàláì pé kò sí ìtòwọ́ ẹ̀wọ̀ 3 million nù, kò sí one point something tí wọ́n ẹ̀pọ̀ jù ní two point nìkan. Ṣé àwọn yẹn máa ní kó wá pa mí? Kò possible. Àríkẹ́kẹ̀dẹ̀ rè kò ṣòwò ẹ̀wọ́ àjọ ni bí ìbàdáwọ̀ àjọ bó ṣe wà yẹn. Àríká tún máa ṣoògùn pé àwa tá à ń dájọ́ ìkankan nù wọ́n gbọ́dọ̀ kú. Àbẹ́ ìmọ̀pọ́n alájọ orí ẹ̀ ẹ̀rín bá máa rẹ́rìn wájú mi mọ́, ó fẹ́ bá ṣòwò mi jẹ ni, ó dẹ̀ wà rẹ́rìn gbèsè bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́ mọ̀ àwọn tá à ń dájọ́, àwọn alájọ àdàkọ yẹn, wọ́n máa ti tó bá ti gbà, wọ́n máa gbé ìwọ Ọlọ́run kankan nù wọ́n gbọ́dọ̀ kú, wọ́n máa fàdúrà ràn wá lọ́wọ́. Ṣé bó ṣe rí nìyẹn? Mi ì lè kú, èmi ò lè kú. Ẹ̀rọ. Alva, ẹ wá bá mi rajà 07060403600 07. Ẹ̀rí ó ti dá oníbẹ̀ ni mà aláma ṣoògùn pé kéèyàn kankan nù wá má kú. Tọ́mọ́nìkàdì kẹ́ lọ gbẹ́bọ pé a gbọ́dọ̀ kú báyìí, wàláhì á lọ gbẹ́bọ. Ó dẹ̀ mọ àwa kọ́sọ́mọ̀ ẹ̀ dáadáa tó jẹ́ pé àríkà máa ní ẹ wá gba 10 million, ẹ wá gba 20 million. Ìka ọmọ ékeré àgbowó aláì mi ò gbowó kankan, mi ò owó mi kàn kó o wọlé bíi lísàbí mi ìlò mi nídìí owó this time. Àríkẹ́, mi ò nídìí owó. Máa recommend àwọn èèyàn fẹ́ kó o kówó fún wọn, wàá ṣàwú ẹ̀ tì. Àwọn oníbọ̀ọ̀sì wọ́n ti ń bọ̀ọ̀sì ẹ̀ ọba pápá Àríkẹ́ fẹ́ kó 7 million, 10 million wà lẹ̀ fún yẹn lónìí. Àwọn aláràkà ṣáwọn èèyàn rò pé wọ́n ṣe ń kówó fún yàn nìyẹn ẹ́ àti jáde. Àríkẹ́ Àṣadé ní kò kówó wá. Irú àwọn ẹni ìsìn àṣadé wàhálà kó gba 10 million. Ọkàn mi balẹ̀. Irú àwọn yẹn kẹ̀, àwọn èèyàn àwọn kan wà tó jẹ́ pé wá kówó fún wọn báyìí, ìṣòro lórí ìṣòro ni. Bó bá dẹ̀ lọ gbówó lọ́rọ̀ alájọ mi, àwọn olówó èlé mi, ìwọ ẹ̀yin tẹ́ máa ń gbowó èlé, ṣé láwọn tó ń ṣe owó èlé yẹn, àwọn míì á fún ẹ lówó èlé, ò ní rí san, ò ní rí san. Àwọn kan wà yẹn pé ìkà ni wọ́n àti wá àtowó èlé. Tó bá ti rí i pé onímọ́tò 10 million tó ti ní kó lọ gbé 10 mọ́tò lẹ̀, kó wá fi gba 3 million, wọ́n ní kẹ́kọ̀ọ́ sá. Àwọn tó máa ń gba collateral yẹn, wọ́n á ní kó lọ gbé kówé mọ́tò wá, mọ́tò 10 million, wọ́n fi fún 2 million. Wàhálà ó rí 2 million yẹn san, ó rí 2 million yẹn san. Ṣùgbọ́n Àríkẹ́, irọ́ o, self recognition ló fi ṣe owó èlé tiẹ̀, self recognition. Àwa tá a dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, tá a jọ ń ṣòwò kínní wa yẹn, adára wa mọ̀. Ọlọ́run, adára wa mọ̀, adára wa mọ̀ dáadáa. Àkànkì káwọn èèyàn wà, àwọn òkàn kóyàn wá anyhow. Wọ́n tí wọ́n ti kọ́ lè yí. A ní kó ṣe é bu ẹran, kó ṣe é bu búrẹ́dì jẹ àfẹ́rò. Àríkẹ́ mọ̀ ya tó máa gbà sínú group wa. Mo fọlọ́ Elédùmarè bẹ́ẹ̀ o. Ṣé o tẹ̀lé àwọn tèmi àti wọn jọ wà yẹn? Àjọ wa yẹn òwò kọ́ rí, kò sí ìtókù sọ́nà rí. Bóyá torí àwọn tọ̀dọ̀ tèmi wọ́n mì tí ẹ̀ gbọ́ ná. Gbogbo tán group wa yẹn, bí platform tí mo wà báyìí, wọ́n máa ń ṣe dáadáa gan. Ẹni bá máa pẹ́ gan, bóyá lòmíì, bóyá kó ti ṣe owó kó má ti bóyá kí lorúkọ, kí network má dáa, kó má gbowó wá. Ọlọ́run ní àwọn ibi tèmi ní gbogbo group tá Àríkẹ́ ń fi mí sí o, wàláì èèyàn kan ò dẹ̀ kú láàrin wa rí. Irú yìí tó jẹ́ pé àwọn kan ti rò pé bóyá ọ̀tá mi máa kú, Wọn á lówó àjọ tó bá ńlá gbà. Mo fọ́n ká ti máa pàríkẹ́ nísìnyí pé Àríkẹ́ ṣò ti pè yẹ kò gbọ́dọ̀ kú. Irọ́ ni orí owó àjọ tó mi ò tí ì dà tán ni. Torí àjọ láti wo platform yẹn pé àjọ yìí ò tí ì tán, ọba náà ò lọ bí kò. Irọ́ ni o. Àríkẹ́ ṣó ti pè yẹ pé màdámù yẹn o, agbọ́n kankan lórí social media, ọ̀rọ̀ ajé náà ń ṣe bẹ́ẹ̀ náà wọn ló ẹ̀yẹ èèyàn mi ò kú. Àwọn àtàjọ wà ní platform Àríkẹ́ yẹn, mi ò kú o. Bàbá yẹn kọ́ wà ṣàkárà lẹ́ni, kò dẹ̀ mọ̀ pé mi fúnra mi gbẹ̀jú ni mí, gbẹ̀jú gbẹ̀jú ni mí. Má máa kú kékeré, máa ti kú, màá wá 54, màá wá fọjọ́ ọlọ́jọ́ lọ, màá fọjọ́ ọlọ́jọ́ lọ. Irọ́, 54 báwo? 54 kò jọ máa dàgbà. Ẹ mọ ìmọ̀ mi ni mọ́ mi ti 70, 74, 75, mọ́ mi ti 75. Kí ló wá ń pè mí lójú? Yọkọ mi gan 90 lò 90. Alẹ́ mi, bàbá tó bí ìyá ọkọ mi, 98 ni bàbá yẹn kú.